Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀ ọ̀rọ̀ lórí awo tá à ń pè ní cultism, àbí ká pè ní cult ẹ̀ náà. Cultism ni, kò ṣe cult. Ta ló mú nǹkan tó ń pè ní awo? Ṣe rí, a lè pe awo ní oath, a lè pè ní pledge, a lè pè ní swear. Mo mọ̀ ọkọ̀ ta tún lè pè, because ṣé mo kọ́ tó fi form awo ni? Ọ̀rọ̀ ló di awo, awo ló di ìmùlẹ̀. Ọlọ́gbọ́n o, ọlọ́gbọ́n nìkan ni kò máa bá mi ká lọ, nítorí pé ṣé ẹ rí, tí ìwọ àtìyàn bá jọ sọ̀rọ̀ báyìí, tí ẹ bá jọ fi ọ̀rọ̀ síbì kan, ọ̀rọ̀ yẹn ti di awo, ti di ìmùlẹ̀. Gẹ́gẹ́ bí example, bí ṣe ṣe program yìí, tí bá pe ìkọ́nú àwọn ọ̀rẹ́ mi, tí bá sọ pé alpha mop, ó mọ̀ nǹkan tí mo mean. Tí bá pe ọ̀rẹ́ mi kan tí mo sọ pé kí ni 411, ó mọ̀ nǹkan tí mo mean. Inú awo ló ti gbé ìfèdèfọ̀, ẹ̀nà, poem. Awo ni. When you are tó bá ń bá èèyàn sọ̀rọ̀ ní àwùjọ, níbi èèyàn márùn-ún, mẹ́fà, tí nǹkan tí ó jẹ́ pé ìwọ àti èèyàn méjì péré lẹ́jọ́ understand nǹkan tí òun sọ, ó ti di awo. Kí ló dẹ̀ bí awo? Is culture. Ṣe wọ́n pé tó bá wà láàrin àwọn Haúsá, tí Haúsá bá ń bá ọmọ yẹn sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, wàá kàn máa wẹnu wọn báyìí ni wọ́n ti ń sọ̀rọ̀ awo. Ṣùgbọ́n olófòòfó yẹra, a máa fẹ́ sọ̀rọ̀ awo. Olófòòfó yẹra, a máa fẹ́ sọ̀rọ̀ awo. À ń sọ̀rọ̀ lọ́wọ́ kíníkan kìnìkan ṣàmọ̀. So ọ̀rọ̀ awo, ó máa dé ibì kan, wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní mí, ọ́ dẹ̀ máa tà ẹ́ lórí ìdúró. Awo ni. Ẹ rí, tó bá sọ pé èèyàn ṣe awo, kò dìgbà tí mo kàn máa wò pé ẹ sọ pé ẹ tó bá ṣe awo, tó bá kú, wọ́n máa yọ ọkàn ẹ̀. Ẹ rí, awo pé ó pé gba, ó pé 16. Kò kí ń ṣe àwọn awo aláṣọ funfun nìkan ni awo. Ṣe mọ̀ túmọ̀ awo? Àwọn ọlọ́pàá, awo ni wọ́n. Àwọn army, awo ni wọ́n. Air force, awo ni wọ́n. Navy, awo ni wọ́n. Army, gbogbo àwọn force yẹn, awo, awo ọ̀ṣàwò bì kan. Wọ́n ní ohun kan là kíní kan ní pélétùfẹ̀, ohun alùpùpù ní kíní kan nìkan ló máa ń ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Kò kí ń ṣe ọ̀fọ̀. Like tó bá jẹ́ ọmọ awo, ó tún ní ẹ̀gbá méjì ò kí ń jẹra wọn níyàn. Tó bá ní ẹ̀gbá méjì ò kí ń jẹra wọn níyàn, ó ní ohun ohun ló bì. Ẹ mọ̀ túmọ̀ jẹra wọn níyàn, bá jẹ́ ká argue. Ṣó mọ̀ awo tó ṣe, awo tí ẹ̀gbá ṣe nìyẹn, awo no argument. Tó wá ní ẹ̀gbá méjì ò kí ń jẹra wọn níyàn, wọ́n ṣe awo argument ní argument. Awo ni, kò sí nǹkan tẹ́ lè fi ṣawo. Tí o bá sálámọ̀ sí èèyàn, tó bá sálámọ̀ sí ẹ padà, ẹjọ́ ṣawo bìkan náà ni. Òun ló máa fi mọ̀ pé Muslim lẹni tí mo sálámọ̀ sí o, Muslim ni ẹni tó dáhùn. Ẹlòmíì lè wà ní pé kò ṣàwọ ẹ o, but ó mọ ohun awo ẹ, àwa díẹ̀ lòun wà lẹ́kùn sálám bọ̀ bóyá máa dáhùn, wàá ti mọ̀ pé ẹni tó dáhùn yìí kò kí ń ṣe Christian, ó kàn dé lóhùn ni. Ẹ nà awo ni. Ẹ mọ̀kàn túbọ̀ tó ń pè láwo ni cultism. Tó bá rí bí ayé ṣe ní pé jẹ́ ẹgbẹ́ kan, wọ́n ṣàwo. Ẹyẹ jẹ́gbẹ́ kan, wọ́n ṣàwo. Àlórà jẹ́gbẹ́ kan, wọ́n ṣàwo. Ó níbi tí ẹ máa ti jókòó báyìí, àlórà àti àlórà máa bára wọn sọ̀rọ̀, o ò ní understand torí o ò ṣàwo tí wọ́n ṣe. Is what they call cultism. So wọ́n lè sọ pé torí ẹ̀ ní ẹ rí òfin tẹ̀ ń ṣe yẹn, ẹ rí àwọn ẹlòmíì Nàìjíríà, ẹ kàn wọ́n máa fi òfin mọ́ àwọn ẹlòmíì ni. Tẹ́ ẹ bá mọ̀ pé ìtọ́ bá ní pé tọ́lọ́kọ̀ bá ní àmọ́ àwọn cultism, ó yẹ kẹ́ bí pé àwọn cultism wo lẹ mú? Wọ́n máa ní ẹyẹ confraternity, ayé confraternity, Oòduà confraternity, ẹgbẹ́ ìwà wà confraternity, àìkíní confraternity wo lẹ mú? Kò kí ń ṣe ẹgbẹ́ wo, ẹgbẹ́ kù. Ó wá ti kọ́ ẹni tó bá ti pè lẹ́gbẹ́ is ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ ìjọba nìkan lẹgbẹ́ tó dáa. Ta ló ń gbọ́rọ̀ mi? Ọlọ́gbọ́n nìkan ló lè understand ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹni tó ní ọgbọ́n, tó ní òye, tó láròjinlẹ̀. Ìjọba nìkan, àwọn ìjọ, àwọn ìjọba, àwọn gọ́ọ̀mẹ̀ntì nìkan lọ́lẹ́gbẹ́ tó dáa. Wọ́n ní NCA, NCRDC, wọ́n ní FRS, FRS, kìnìkan kìnìkan, wọ́n ní LASTMA, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní DSS, wọ́n ní EFCC, wọ́n ní kìnìkan department. Ẹgbẹ́ wọn tó bá wá arrest wọn, ẹgbẹ́ wọn ni. O ò lè pe ẹgbẹ́ ẹ ní ẹgbẹ́ ìwájọ́wà community tó kó lọ arrest èèyàn, ọmọ níta ló fẹ́ license. O ò ṣàwo tí àwọn ìjọba ṣe, awo ni ilé ayé ìyàwó ni. Torí ọmọ pé ẹ̀yin o, gbogbo ẹ̀yin ọmọ lọ́balọ́ba pátá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ọmọ Oòduà, ọmọ Yorùbá ló wà ń bẹ̀ báyìí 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 báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ gba ẹ̀tọ́ yín, ẹ yọ tribalism, ẹ yọ religionalism, ẹ yọ culturalism, ẹ yọ law, judgement, everything, ẹ yọ kó ń bẹ̀. Ẹ wá lọ wo culture. Tí ẹ bá fẹ́ kí life yìí kó balance, ó ní láti rí culture Hausa. You call us one Nigeria. Mo ti sọ, màá tún sọnù ẹ̀kọ́. You call yourself one Nigeria, and then Hausa ní culture tiwọn, Yorùbá ní culture tiwọn, Igbo ní culture tiwọn, a dẹ̀ jẹ́ one Nigeria. A dẹ̀ ń lo òfin àwọn àjèjì, which is not our own culture. A máa ma ní problem. Ẹ̀kan tí àwọn èèyàn tó ti ṣe ẹ̀wọ̀n, àwọn tó ti wà depressed, àwọn èèyàn tó ti kú, àwọn èèyàn tó ti lose life wọn, and you are not care. You keep encouraging, ẹ keep láti máa encourage culture oní culture, ẹ keep láti máa upgrade culture oní culture, ẹ keep láti máa inherit culture oní culture nínú tiyín. Ẹ wá mú culture tiyín, ẹ bẹ̀ sí ń lù pa, ẹ ń lu culture yín pa, ẹ ń baptize culture yín, ẹ ń, it's not good. We have our own culture as Yoruba. Igbo have their own culture. Hausa have their own culture. So now, and some people came to colonize us. After colonizing us, so ọwọ́ adé ń sìn yìí, a ti gba civilization wọn, a dẹ̀ ti gba religion wọn. Ó yá, báwo ni religion wọn àti civilization ṣe lè work pẹ̀lú wa? A ní láti wo culture wa àti àṣà àti ṣe wa, doing àti culture wa, ká lè fi gbé nǹkan tó kọ́ wa, ká lè mọ̀. Mo gbọ́ náà nínú àwọn tẹ àwọn China àbí ọ̀kan, nígbà tó colonize àwọn China náà, nígbà tó colonize àwọn China tán, nígbà tó lọ tán, àwọn China wọn da bọ́ da síbí ọ̀dẹ́rìtì wọn nù, wọ́n wá padà sí orí culture tiwọn. China sì ń lo kíní kan báyìí tó dàbí ìgbálẹ̀ méjì báyìí tó fi ń jẹun. China sì ń lo kíní yẹn. China sì ń múra wọn ayé àtijọ́ yẹn. India náà, wọ́n colonize wọn. India náà, wọ́n da culture wọn nù, wọ́n gba civilization wọn. India náà sì ń múra. Tẹ́ bá rọmọ India, either Muslim or Christian, ó máa ẹ máa rí pé, ah no, India lọ tó ń lọ yìí. But àwa a lè wọṣọ wa mọ́, a lè wọ aṣọ àkè, aṣọ àkè ẹ, aṣọ òkè aládìrẹ, a ní àlárí bàbá aṣọ, a ní aṣọ òfì, a ní oríṣiríṣi aṣọ. Gbogbo culture wa wá tì wá lójú. Gold là ń wọ̀, Versace là ń wọ̀, Gucci là ń wọ̀. A lè sọ èdè wa mọ́. Àwọn ọmọ ò lè sọ èdè wa mọ́, wọn ò mọ culture wa mọ́, ọmọ wa ò mọ̀ pa anything about us mọ́, because we are in foreign land, because ìlú wa ò dáa, àwọn ìjọba olóbàlúwa jẹ́. Why? Kí country tó lè dáa, a ní láti ọkọ lọ wo kí ni culture wa. Yes. Ó dà kí mo ti ń yà, mo ti ń yà, mo ti ń yà. This nature vain, nature is vain. Ẹ lè cheat ẹ. Àwọn gbégbé gbé grandfather wa, wọn kì í ṣe ẹni aburú. Ẹ lọ ka story. Tó bá ka story àti present àti future, o máa understand life. Ta ló ẹ wò yàrá ẹni sùúrù? Ọmọ Yorùbá nìkan ni. Ẹ lọ ka story wa, kẹ lọ ka story ibi tí Yorùbá ti wá, ibi tí ẹ̀sìn ti wá, ibi tí slavery ti wá. Tẹ bá ti kà, ẹ wá ka present, kẹ wá ka future. Àwọn olókọ future? Quran àti Bible ló kọ future. Quran àti Bible ló kọ life after death. Okay, accepted. But ẹ wo báwo ló ṣe present religion yẹn fún wa, báwo ni wọ́n ṣe impose ẹ̀ lé wa lórí. Okay, ẹ bọ̀n tẹ́ ẹ bá ti mọ̀, I don't want to talk about that. But now a ti gba religion yẹn. Ọ̀nà tó yára láti rí ojú rere Olódùmarè ni kò kírun. Ọ̀nà tó yára láti rí ojú rere Olódùmarè ni kò yan sàkà. Ọ̀nà tó dára láti rí ojú rere Olódùmarè ni kò máa ṣe nǹkan mèremère, kó lọ Mẹ́kà, kó gbàwẹ̀ Ramadan. Okay, ìwọ fúnra ẹ tó wá ń wu ìwà yẹn, tó ń ṣe wà yẹn, ṣé ìwọ ìwà tiẹ̀ gangan dáa? Ibi tó wá lọ kí ẹ̀ sí ni pé tó bá ti wá ṣe tán, tó bá lọ sí mosque àbí church, tó bá lọ ṣe "God forgive me", wọ́n ní tó bá da èṣù.
Tó bá da mámúnì pẹ̀lú ṣọ́ mi ò nílò èṣù. Tó bá da mámúnì pẹ̀lú ṣọwọ́ ẹ̀, tó bá kọ èṣù àti ṣọwọ́ ẹ̀ sílẹ̀, ó máa di àtúnbí nínú Olúwa. Àtúnbí yẹn ló máa fún àwọn èèyàn kan ní grace pé jẹ́ kí n máa hùwà ìbàjẹ́, jẹ́ kí n máa hùwà ẹ̀dá, torí pé mo ní grace pé màá lọ ṣe astagfirullah, màá lọ sọra mi padà di àtúnbí. Lẹ́ẹ̀fi lè rí pé karma is real. You can't cheat this nature. This our nature, you can't cheat it. Oh, lè cheat nature. Don't tell me that. I will keep saying that. I will máa tún máa sọ ní gbogbo program mi one by one. Oh, lè cheat nature. Yes. Hey now, everything about this life, whether Quran or Bible, tó bá ń ṣe eré, Òṣùpá kọrin kan, ó ní pé, ah, kí lọ́lọ́run dá tó jẹ́ pé kò láàárọ̀, àyàfẹ́ mi ó ẹ̀mí ni ò láàárọ̀, gìrìgìrì kọ́ ó pẹ̀lẹ́kùtù ṣáníwá ẹ̀nà àyè báyìí láyé yìí yóò kó rọ̀dà. Ó ní kí lọ́lọ́run bá tẹ́ pé tó dá pé tó pé kò láàárọ̀, gìrìgìrì kọ́. Ibi tó rin yẹn tí mo fẹ́ rí ọ̀nà yẹn ni pé ó wá padà sọ pé bóyá ọjọ́ ìdájọ́ wà àbí kò sọ́jọ́ ìdájọ́, nǹkan tó dá òun lójú ni pé ìkà ó láti gbẹ̀san. Tó bá yẹ pé Ọlọ́run ọba Elédùmarè ó fi ìkà ó fi Ṣọlá ni pé ó ń filà ó fi fẹlá, ìkà máa gba ẹ̀san. Ọlọ́run ò bímọ bọ̀ tó bí ẹ̀san. Má wò pé gbogbo nǹkan tó ń ṣe láyé ò ní gba ẹ̀san. It's nature. Whether Quran said it or not, whether Bible said it or not, just know inside your skull, inú ọpọlọ orí ẹ pé tó bá ṣe ìkà, ó máa gba ìkà. Ìgbà tá a bá fi wọ́n lọ́ máa fi bù fún ẹ padà. O ò lè, ó dà pé mo ti ń yà, sorry. Bínú ṣe ń bí mi ní, bínú ṣe ń bí mi ní, like àwọn kan wà dé pé o ò ní láti máa gbọ́ lecture, o ò ní láti máa sọ pé kẹ́nìkan bẹ̀rẹ̀ advice yẹn. Through your doing, through nǹkan tó bá ń ṣe, wàá mọ̀ pé ṣé nǹkan rẹ tọ́ sí ẹ láyé ṣá. Ẹlòmíì wà dé pé àfọwọ́fà wà, àjogúnbá wà, kádàrá wà. Ẹ Yorùbá sọ pé ẹ lè pa kádàrá dà, ẹ kàn lè fọwọ́ aago sẹ́yìn. Irọ́ ni, òótọ́ tún ni. Wọ́n lè pa kádàrá dà, aago yẹn ò tún ní ṣiṣẹ́. Àwọn ẹlòmíì wà, ọmọ ológo ni, ò ní rògo yẹn lò títí tó máa fi kúrò nínú ilé ayé tó wà yìí. Torí ibi tó máa kí ẹ sí ni pé ṣèbó ti túbá, ó ti túbá náà, ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó yẹ káyé ẹ ti dà, ayé ò dẹ̀ ní da, torí pé ìwà tó wù yẹn, ó ti stuck life oní life, life tiẹ̀ náà, your own life must be stuck. No, life ẹ̀ náà ní láti stuck, ó ní láti feel nǹkan tó ń pè ní ìtì ayé. You can't do bad to someone and you wait to a kọ̀rọ̀ kó wá lọ ṣe astagfirullah, astagfirullah, bàbá dáríjì mi, kìnnìkan kìnnìkan, and ó dẹ̀ wò pé ó ti dàtún bí o wá expect kí good thing máa ṣẹlẹ̀ in life ẹ̀. No, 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 you can't tell me that. Kò possible now. Ọ̀rọ̀ awo gangan ló jẹ́ kí n já sí tí mo já sí yìí, like awo, ọ̀rọ̀ ẹnu wa tá à ń sọ yìí, torí ẹ̀rọ pé tọ́wọ́ pé ṣoṣàwọ̀ ẹnu mo sọ bí ṣe ń wà yìí. Ó ní àwọn ọ̀rẹ́ mi kan tẹ́ pé tọ́ bá wọ pé tí wọ́n sọ pé alpha, wọ́n mọ̀ túmọ̀ one nation, wọ́n mọ̀ túmọ̀ kí ni 411, wọ́n mọ̀ túmọ̀ kí ló kọ ẹ̀ ṣe fẹ́ǹsà ni tẹ́ pé àwọn ọ̀rọ̀ tá a máa fi ń sọ ọ̀rọ̀ nú ọ̀rọ̀ wa ẹnà ni, but àwa la form ẹ̀, ó wá ti di awo wa. Tí ìwọ tí ò bá kí ń ṣe ọ̀rẹ́ tí mo tó ò bá jẹ́ ọ̀rẹ́ mi, ó níbi tí màá tẹ máa jókòó sí, máa bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí, wàá máa wò pé kí ni bọ̀bọ́ yìí tún sọ, èdè wo ló tún sọ yìí? Kò kí ń ṣe èdè àwọn awo mi lájọ jókòó, àjọṣàwo kan náà, ọjọ́ bí wa kan náà, àjọmọ̀ bíbì kan náà. Kò ṣe pé a lọ gba ẹ̀jẹ̀ ra wa la fi ṣàwo. Ṣèyí tó bá pé à ọ̀bọ yẹn ó ti ṣàyè, ọ̀bọ yẹn ó ti ṣẹyẹ, ṣé ẹ wò pé à ọ ti lọ fún lórí ẹ̀, ṣé ẹ̀kọ́ tó pè láwo ni? Yorùbá ní ohun tó dó bá dé kò tún gbọdọ̀ ríta, àwo ló ń jẹ́ bẹ́ẹ̀. Wíwó lẹ́nu awo ń wo. Ọlọ́gbọ́n o, ọmọ Yorùbá o, olóye o, nǹkan tó bá ń pè ní awo, bóyá kí ni awo in English? Can someone translate it for me? Cultism ló ń jẹ́ bẹ́ẹ̀. Cult, àwọn awo tẹ́ bá rí àwọn tó fi ọ̀já sí apá, awo ni wọ́n ṣe. Islam náà awo ni, but ẹ má sọ, ẹ má, no, Muslim, don't come for me o, but ẹ má present ẹ as awo.
Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní ibì kan tó bá sálámọ̀. Ok, kí wá ní Kọ̀dìríyà fi Tìjàníyà ṣe wà? Tí Kọ̀dìríyà bá rí Tìjàníyà, ó ní nǹkan tó máa sọ fún tí Kọ̀dìríyà máa fi mọ̀ pé Tìjàníyà ló sálámọ̀ sóhun. Awo ni. Muslim, àní Kọ̀dìríyà, àní Tìjàníyà, àní Ṣàzìlíyà, Àsàrùdíyà, gbogbo ẹ̀ díyà, gbogbo ẹ̀ ló ṣàn díyà díyà díyà. Ok, no problem. Àwọn Tìjàníyà, ó ní bó ṣe máa ń sin Ọlọ́run, ó ní bó ṣe máa ń ṣe zikiri, ó ní ẹ̀ńtọ́ ń tẹ̀lé láyé ànábì. Kọ̀dìríyà náà bẹ́ẹ̀, Ṣàṣàlíyà náà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ni Christian. Àwọn ẹnìkan wà, Ọlọ́run Ọ̀ṣọ́fà Babalọ́lá ló tẹ̀lé. Àwọn ẹnìkan wà, Ọlọ́run Ọba Oyèdépò ló tẹ̀lé. Àwọn ẹnìkan wà, Ọlọ́run Ọba kìnnì kan, ọba kí ló máa ń pè, ọbọ bọ̀bọ̀ Deeper Life, Ọba Gabriel kìnnì kan. So oníkàkú ló ní ọba tiẹ̀. Tó bá try láti manipulate nǹkan tó ń ṣe, tó attach orúkọ ẹ̀mí tó yẹ lè àfi ní oríkì. Tó bá kí oríkì ìdílé yín, ìṣesí ẹ̀ máa wà ní oríkì ìdílé yín, torí nǹkan tó ń kì ẹ́ mọ́, bàbá ńlá bàbá yín ti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn rí lọ́ fi ń kì ẹ́ mọ́, òun ló fi ń jẹ́ awo. Is our DNA, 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 DNA. Ọlọ́gbọ́n nìkan ni kó máa bá mi ká lọ, òun nìkan yóò understand ọ̀rọ̀ mi. Nǹkan tó ń pè ní awo, ọ̀rọ̀ ló ń jẹ́ awo. Tèmi àti ẹ bá jọ ṣe awo, kò dìgbà tá bá gba ẹ̀jẹ̀ ara wa, kò dìgbà tá bá rúbọ, kò dìgbà tá bá pa ẹdìyẹ. Ọ̀rọ̀ ẹnu lásán àfi ń ṣe awo. Tó bá dalẹ̀ mi, ò ti dalẹ̀ awo. Àtẹyẹ, àtàyè, àtàlórà, gbogbo kọ́ọ̀tì, àtàwo funfun, àtàwo dúdú, àtàwọn tó ṣẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ oṣó, ẹgbẹ́ omi, awo kan náà lẹ́jọ́ ṣe. Àwọn ọmọ èmèrè. So awo láwo máa jẹ́, torí pé bó ṣe pé ṣe translate kíní yẹn ni. Ah, tó bá ní kí ni religion yẹn, ó máa ní, "I'm a Muslim, but Kọ̀dìríyà ni mí. Muslim ni mí lóòótọ́ o, but mo ṣàwo Kọ̀dìríyà. Muslim ni mí lóòótọ́ o, mo ṣàwo Tìjàníyà. Muslim ni mí lóòótọ́ o, mo ṣàwo Alùsùnà. Muslim ni mí lóòótọ́ o, mo ṣàwo Ṣàṣìlíyà, mo ṣàwo Ṣíà." Is Muslim. So Yorùbá náà, Oòduà náà, Oòduà ni mí lóòótọ́ o, mo ṣàwo Àràbà, mo ṣàwo Ọ̀ṣun, mo ṣàwo Ṣàngó, mo ṣàwo Ọya, mo ṣàwo ó ti yé. So religion or no religion, just know nǹkan kan connect gbogbo wa sí ọ̀dọ̀ Ọlọ́run Elédùmarè, òun ni ìwà. Kí ló sọnù láyé tá à ń wá? Òun ni ìwà. Ìwà ló sọnù láyé tá à ń wá, òun ni ìwà. Ìwà ló sọnù. Àní ìwà ni corruption fi wà. Ìwà ló bí corruption. Ìwà ló sọnù láti di corruption fi wà. Ìwà ìbàjẹ́ ló ń jẹ́ corruption náà. Ọmọ Yorùbá, ẹ máa gbọ́ mi. Ìwà ló sọnù láyé tá à ń wà. Kí ni ìtumọ̀ corruption? Ìwà ìbàjẹ́. Nǹkan tó ti bàjẹ́, ó wá ń wù ní ìwà. You are doing your ìwà ìbàjẹ́ wá dàbí doing nìyẹn. Ibẹ̀ ló ti ń jẹ, ló ti ń mu, ló ti ń ṣu. Ó bímọ síbẹ̀, oníyàwó síbẹ̀, ó lẹ́bí síbẹ̀. Ó fi ìwà ìbàjẹ́, ó fi ṣe ẹ̀ṣọ́, ó fi ṣagbádá. Ìwà ìbàjẹ́ làwọn èèyàn ń pè. Òun ni doing. Èmi doing lèmi máa pè é, because it's ìwà. Ìwà ìbàjẹ́ ló ń jẹ́ corruption. Corruption ló dẹ̀ da ilé ayé ta wà yìí rú. Gbogbo world ta wà yìí, corruption. Ìwà ló sọnù everybody ń wà. Ìwà ni ò sí. Ìwà ni ò sí lọ́dọ̀ bàbá sí ọmọ ní ayé fi bàjẹ́. Ìwà ni ò sí lọ́dọ̀ ọmọ sí bàbá láyé fi bàjẹ́. Ìwà ni ò sí lọ́dọ̀ aráàlú sí ọba láyé fi bàjẹ́. Ìwà ni ò sí lọ́dọ̀ ìjòyè sí ọba láyé fi bàjẹ́. Ìwà lẹ́kọ́lùkù ń wà. Ìwà ni òun là ń pè ní cultism. Kí ló bí ìwà? Ọ̀rọ̀ ni, torí àjọ fi ohùn síbì kan, àjọ lohùn yẹn bì kan náà. Ìwà ló sọnù táyé ń wá o. Ìwà ni, ìwà ló sọnù táyé ń wá. Ìjọ táyé bá ti rí ìwà, ìjọ yẹn láyé máa tó rojú. Tó o bá ti wo ìbàjẹ́ èèyàn ní àfikún bí interest kọ̀kọ̀ pé o fẹ́ bà tèèyàn jẹ́, wá o pé àfikún ni Olódùmarè fi ṣe fún ẹ. Ìwọ torí nǹkan ní nǹkan tó yẹ kó dá padà bẹ́ẹ̀, tó pé lásìkò tó bí kinní yẹn rẹ bí ń pa ẹ́, o wá mú kinní yẹn wá sọ́ di tìwọ nìkan. Ah, nature ni. Ìwà ló sọnù táyé ń wá. Ìwà yẹn gangan, ìwà ni culture. Culture òun la wo. Awo kan náà la jọ sọ, ọ̀rọ̀ ẹnu ló ń jẹ́ awo. Mò ń bọ̀, mi ò tí ì dé. Awo